Mo sorry gan o, mo sorry gan, I'm very sorry about this. Kí ló sún ẹ débi pé ọ̀rọ̀ pé bóyá ọlọ́kùnrin pé ká máa ṣe pàrọ̀ ó bí yẹ? I'm very sorry to you understand.
Bàbá yìí ni.
Bàbá wo nìyẹn?
Ọkọ mi.
Okay.
Ọ̀sán kan òru kan ló kàn ṣàdédé kúrò nílé tó travel out. Mi ò dẹ̀ rí mọ́. Ìgbà tó máa padà pè mí, ó ní kí n pọ̀ sókè rajà, kí n wẹ́lòmíì pẹ̀lú ọmọ méjì.
Oh, sorry about that. Well, anyway, but má bínú o, mo sorry gan o, sorry, you understand, mo sorry gan. Yàtọ̀ sí pé ó mọ̀ pé bóyá à ń ṣe pàrọ̀, à ń kọ́kùnrin, à ń ṣe gbogbo ẹ̀, mo sorry, má bínú o, jọ ọlọ́bẹ̀ẹ́. Ṣe iṣẹ́ wo gangan, do you have any other job tó ń ṣe, bí o kọ́ṣẹ́ àbí o ní certificate kan or whatever?
Mo kọ́ṣẹ́.
Kí ló nǹkan tó ń ṣe gangan?
Mo kọ́ṣẹ́ tailoring.
Tailoring. Ibo ni ṣọ́ọ̀bù ẹ wà?
Ah, mi ò tí ní ṣọ́ọ̀bù.
Mo ò ní ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀.
Ah, ok. Ẹ má ọ̀ má bọ̀, jẹ́ kí n bọ̀. Ẹ fún mi ní account details ẹ.
72.
Ok, mo ti ṣe 200,000 sí ẹ now.
Ah, ṣíṣe ṣe sà.
Ah, no, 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 no. Oh, it's okay, it's okay, it's okay.
Ẹ ṣé.
Oh God, má embarrass me. It's okay, it's okay, it's okay. Mo kàn fi assist ẹ ní. Wọ́n ló ṣẹlẹ̀ ní pé lọ gba shop.
Okay.
Tó bá ti gba shop, gbogbo àwọn machine tí o máa need nínú shop ẹ láti máa fi ránṣọ, industrial machine, whatever tó bá need, jẹ́ kí n mọ̀.
Àwọn miss gan ọ̀rẹ́ mi. Tó bá rí babaláyé kan tí mo ṣẹ̀ṣẹ̀ miss, àwọn pàrọ̀ kan àti mo fẹ́ ṣe àìsí tó dẹ̀ máa yọ owó gan aláàánú gidi tó dáa gan.
Irọ́ ni o.
Tí mo fẹ́ introduce ẹ, kí ni problem ẹ wọ bèbí?
Ọ̀rẹ́ mi ò ní bínú ni. Torí gbogbo tí chief ti ń ṣe fún mi, ó ṣe ń tọ́jú mi, tó ń fún mi lówó. At least òun náà ló rán àwọn ọmọ mi lọ sí school now. Bóyá ń tọ́jú mi tó ń fún mi lówó. Mi sì rò pé bóyá irú àwọn nǹkan mẹ́rin ká gbàgbé ẹ̀ ká dànù. Because kò make sense. Ìgbà tó ti ń tọ́jú mi, ah, ṣe owó náà ni mò ń wà now. Mo dẹ̀ ti ń rówó yẹn. So kí ni mo tún ń wá kiri, ọ̀rẹ́ mi?
Ìyẹn chief náà?
Yes o. Ó ń take care of me.
Ó mí yẹn.
Wọ́n kì í máa tàn ẹ́ gan. Kì í máa tàn ẹ́. Wọ́n ti gba ṣọ́ọ̀bù fún mi.
Chief.
Wọ́n ti gba ṣọ́ọ̀bù fún mi. Túwò sórí ₦1 million. Kò nonsense pé kí lọ́ fi ra àwọn nǹkan shop, ìwé àwọn shop, àwọn machine, àwọn nǹkan tó yẹ pé máa wà okay. Táwọn èèyàn máa rí shop nǹkan tó máa fọ́.
Káró ló gbàgbé àwa náà yẹn chief yẹn náà.
Ọlọ́run nígbà gbé ẹ, ọ̀rẹ́ mi.
Chief ló fi 1 million.
Gbogbo táwọn wá náà ni pé kẹ́mi ti dà náà. Má worry.
Ṣe tó ló ń gbàgbé.
Ọlọ́run nígbàgbé wa náà.
Ókè. Wọ́n ṣẹ̀dẹ̀ máa má ṣẹ̀dẹ̀ pé wàá máa gbé kọ́ mi. Kò sí wàhálà.
Àmì wa ní gbé kọ̀ọ̀lẹ̀.
Gbémi màmá bẹ̀.
Ó ti pọ̀ jù.
Ó pọ̀ ọ́ díà, ibẹ̀ ló wà, ibẹ̀ ló tẹ̀bà sí.
Wàá gbà yìí.
Kí ló lọ ìyá tèmi?
Wàá gbà yìí, wàá gbà yìí. Wáyà.
Oh,
Àárọ̀ kan àmọ̀dẹ̀ fẹ́ fún ẹ́ sì ní ẹ̀rọ kan.
kí ni pàárò yẹn?
Ọmọ ẹlẹ́mi kan èmi ni mo mú wọ̀ gbòòrò. Èmi mo já tán. Wọ́n dà pé orí babaláyé kò fẹ́ máa ṣe bí olórí burúkú. Wọ́n post ẹni pé ó fóònù 1 million, fóònù 2 million.
Àá.
Mo ráyè láti.
Èé.
Mo fẹ́ kó bá mi jábọ́. Ó ṣe wà lókè, mo fẹ́ kó bá mi jábọ́.
Ọ̀ọ́díà.
Ṣo fẹ́ gbọ́?
Ó yá.
Máa pè ẹ́, máa wá babaláyé yẹn lọ. Tẹ́mi bá ti pè ẹ́, wọ́n kàn máa kà máa fi pè babaláwo pé ó dà o, Kàró fẹ́ pa o. Aláyé kò dẹ̀ sólówó tó fẹ́ gbọ́ yẹn.
Kò é.
Wọ́n fẹ́ pa òun, ó máa kí.
Ooo, kì í sò.
Wọ́n fẹ́ pa òun, ó máa jábọ́. Láti bẹ̀ tẹ́mi bá ti wọlé, ibi tí wà fún wọn.
Ọ̀ọ́díà, ọ̀ọ́díà.
Ṣe bẹ́ẹ̀ mi ni, Tẹ́mi Èkìtì ló ń sọ̀rọ̀ náà.
Ó yá. Ó pọ̀.
Wo, ó máa jẹun.
Àá.
Ebi ẹ ó máa lọ báyìí.
Ooo.
Gbogbo àwọn ti ẹ gan. Ó dáa, wàá tún gbé ẹwọ bùtíìkì máa ṣe ṣọ́ọ̀bù.
Confam, confam.
Iṣẹ́ yẹn máa ṣáà ti confirm.
Confam. Ó yá.
Ọ̀ ṣáàbà mi parí iṣẹ́ yẹn.
Máa fọ̀, máa fọ̀, máa fọ̀.
Mo wá ṣì ẹwọ eré ọkùnrin wọ́ọ̀rì mi. Mo dé ní láti wá sọ̀rọ̀ ìfún nípa ọ̀rọ̀ Kàró.
Ah, Karo ọ̀yẹn ọ̀rẹ́ ẹ̀.
Kàró mà fẹ́ pa yín sí.
Ah, no, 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 ah, ah, Karo ṣe máa pa mí, ọmọ tí mo ẹni tí mo help. No, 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 no. I just pick her from the gutter. Mo dẹ̀ wò pé I should help her. Ó ṣe máa pa mí, no, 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 she can't do that. Kò lè ṣe yẹn, kò lè ṣe yẹn, kò lè ṣe yẹn.
Ṣé mo kọ́ ọ̀rẹ́ ẹ̀yìn ni? Nǹkan tí má dẹ̀ sọ fún yín, mo fẹ́ kẹ́ believe.
Ẹ
Gbogbo bẹ́ẹ̀ ṣe ràn án lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe transfer owó sákàǹtì ẹ̀, bẹ́ẹ̀ ṣe fún ní mílíọ̀nù, gbogbo ẹ̀ ni mo mọ̀.
ẹ yà. No, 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 don't.
Mo fẹ́ kí kinní kan yìí ṣe ṣé mo fẹ́ náà yìí.
Ẹ dẹ̀ ní wà, mo dẹ̀ rí pé nígbà tí Karo mọ́ yín láìpẹ́ change, gbogbo nǹkan wà òkè fún. Ṣé rí Karo, ṣé mo kọ́ ọ̀rẹ́ mi ni? Mo dẹ̀ rí Karo tán.
Yeah.
Èmi àti Karo, ṣe fẹ́ gbọ́?
Yeah.
Mo mọ babaláwo tí Karo lò, ó mú mi lọ síbẹ̀.
Eh?
Gbogbo bó ṣe sanwó fún babaláwo tó bá ń pa yín o.
Eh, no, no, no. Go, no, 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 Master, no, no, don't say that. Karo ní pé kí babaláwo pa mí. No, no, no. Karo is just a person that I pick up from gutter. Pé kókó, ah, no, no, kò yẹ kó lè, no, no. She can't, kó lè, ah, no, kò lè ṣe yẹ. Yeah.
Ṣe rí ọkọ̀ ń wọ́rìn mi ni because mi ìfẹ́ kí nǹkan kan ṣe yín. Ó lè mọ̀ pé náà ìdá láàánú Karo lẹ jẹ́. Ṣé rí, ṣé ẹ máa believe me? Ṣé kí n pe babaláwo yẹn? Nọ́mbà ẹ wà lọ́wọ́ mi.
Oh, no, no, no. Pé, ah, no. No, no, ah, no, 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 no.
Kò tí ẹ lè rí yín palágbára Ọlọ́run kò ní ṣe yín, kò tẹ̀ ní ṣe yín fún wa. Lẹ́yìn kó sì máa wúlò fún mi náà. Ṣé kí Karo pa yín o, Ọlọ́run? Hello, hello sir, Àṣàbí ló ń sọ̀rọ̀. Ẹ mo ṣì tí Karo fẹ́ pa yẹn, mo máa ti wà pẹ̀lú wọn dé ilé ọkọ̀ ń wọ́rì mi.
Ìwà tọ̀rẹ́ rẹ pupa tẹjọ wá lọ́dọ̀ mi lọ́jọ́ kìíní àná.
Àwọn wà ń bí ẹ lè bá wọn sọ̀rọ̀. Ó yẹ sì fẹ́ gbọ́ kẹ́ fi mọ̀ pé mi ìfẹ́ kí nǹkan kan ṣe yín.
Ah, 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 Chief, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Atare nìkan mà ló kù. Làkùkọ bá kọ lẹ́yìn ọmọkùnrin. Ṣùgbọ́n Chief, kí lẹ ṣe fún ọmọbìnrin náà tó fi fẹ́ pa yín? Torí àwọn ò bá ti pa yín, ṣùgbọ́n ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín.
Karo? No, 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 no. Wait, wait, no, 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 no. But kí ló máa ń ṣe àwọn Yorùbá báyìí now? I just pick this girl from gutter pé kó ṣoríire.
Àbí o, àbí o.
Oh, ah, no.
Ṣé ní gbogbo mind Karo ni wípé tóun bá ti pa yín, àwọn ìyàwó yín wọn ní lè trace yín, gbogbo àwọn owó, everything, àwọn nǹkan tẹ́ ní kóun á lè jogún ẹ̀. Karo ń ṣe èèyàn yín lẹ́kọ̀ọ́ ràn lọ́wọ́. Ẹ̀ kò wá spiritual tó ni, kì í ṣe irú Karo yẹn ló yẹ kẹjọ máa mú. Àwẹ́ ó má padà bí pé mo ń advertise ara mi o. Kì í ṣe pé bóyá anything ṣá.
Anyway, ìwọ náà ò bad.
Yes sir. Yes sir.
Okay.
Yes sir.
Ọ̀nà pé okay, fún mi ní account details ẹ mú bọ̀.
Okay sir.
Fún mi lákàntì details ẹ.
00.
Okay.
Kí ni mo ṣe fún yín? Láti ọjọ́ yẹn ẹ gbé call mi. Ẹ́ máa pè yín ẹ̀ ní gbé. Kí ni mo ṣe fún yín? Tí ẹ bá tẹ̀ fẹ́ mi mọ́, ẹ jọ̀ọ́ ẹ sọ kan tí mo ṣe fún yín gangan, mo fẹ́ mọ̀.
Karo, Karo ò ṣẹ̀mí. Gbé mi.
Oh, yes. Ṣì mi, darling mi.
Ọ̀rẹ́ mi, Àṣàbí, ìwà ni.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bí èmi fẹ́ wò.
Ṣé nǹkan tó dára fẹ́yàn kan ni?
Ẹ dá
Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí ni mo ṣe ń bìbà? Ìwọ nìkan ni sẹ́nítọ̀, ọ̀nàrẹ́bù.
ẹ wo,
Ó dà kó rí ẹ ò pè. Èmi ti débi tí máa kú sí o.
ẹ wo, wọn náà máa bẹ̀ yín. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́,